Ìjọba adelé ń bọ̀, ìjọba adelé ń bọ̀, yóò délé rẹ, yóò délé mi, ìjọba adelé ń bọ̀. Déédé ará Ògùn o, ará Ọ̀yọ́ o, ará Èkó o, ará Ìlọrin, ará Kwara, ará Èkìtì, ẹ bọ́ síta o, káàdélé wa bá ti dé. Ẹ bọ́ síta ká gbádélé lárugẹ o. Ìyá wa ń bọ̀ nílé pẹ̀lú lórí adélé o, wọn kò sí fòyà, kò sí bẹ̀rù o. Kí gbogbo wa túyáyá ká túyáyá ká wá gbádélé wọlé, ká bẹ̀rẹ̀ iṣẹ́ nílẹ̀ wa o, ilẹ̀ Yorùbá wa o. Ṣàwa ti gbalẹ̀ Yorùbá wa látọdún yìí kọjá nínú oṣù kọkànlá, ọjọ́ ogúnjọ́ oṣù kọkànlá ra ti gbalẹ̀ wa. Ẹ bọ́ sóde o, ká ṣe ń bá yín sọ, ẹ sọ pé ẹ máa bọ́ sóde, àmọ́ retí yín o, kẹ́ ẹ bọ́ síta o, kájọ gbádélé wọlé o. Ká gbádélé wọlé. Orí rédíò Ìjìnlẹ̀ yà ń jù sí orí WhatsApp yíyẹ yẹ, ibẹ̀ rẹ ti máa gbúròó, rẹ ti máa gbọ́ o, torí rẹ̀ mo ṣe ń jù sórí WhatsApp yín o, pé kẹ́ ẹ má lọ download rẹ o. Ẹ bọ́ síta o, ẹ bọ́ síta, àti gbalẹ̀ Yorùbá o. Ká olórí adélé àti ìyá wa bá ti dé sí, kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáyà lẹ́kọ̀ọ́, lé Ògùn, ní Ìlọrin, ní Kwara, ní Òkèné, ní gbogbo ẹ̀ pátápátá sí, kẹ́ ẹ bọ́ síta lẹ́kìtì, lóńdó. Ẹ bọ́ síta, kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáyà. A máa bẹ̀rẹ̀ ìjọba tiwa nílẹ̀ Yorùbá o. Ẹ ṣé.